Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sí etí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti yọ ìṣèjọba olúùlú lẹ́wà Àbújá kúrò lábẹ́ àpò ìṣúra kan ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti sọ di mímọ̀ wípé àwọn yóò máa ṣe ètò àgbéyẹ̀wò fún gbogbo àwọn alákòóso lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹgbẹ́ kan ni wọ́n ti rọ ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu láti gba àmì ẹ̀yẹ kan lọ́wọ́ ẹni tí ń ṣe igbákejì ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà nígbà kan rí. Afurasí kan ní ọwọ́ ti bà tó sì jẹ́wọ́ wípé àwọn máa ń fi oògùn gba nǹkan ọmọkùnrin lára àwọn ọkùnrin tí àwọn bá bọwọ́ rẹ̀. Lákòótán, ìròyìn ilẹ̀ òkèrè. Alákòóso fún ọ̀rọ̀ agbára lórílẹ̀‐èdè Israel ló ti sọ di mímọ̀ pé àwọn yóò máa gbégi dínà àwọn nǹkan kan tó dàbí ohun èlò èyí tí ó dé ìlú Gaza látàrí ìjà tó wáyé ní orílẹ̀‐èdè náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Victor Osimhen ni yóò máa fi ojú sọ́nà lẹ́nìí láti máa pa àkọsílẹ̀ àwọn agbábọ́ọ̀lù àná rẹ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube àbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti yọ ìṣèjọba olúùlú ilẹ̀ wa Àbújá kúrò lábẹ́ àpò ìṣúra àpapọ̀ kan tó jẹ́ ti orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí alákòóso fún ìlú Àbújá Nyesom Wike ti ṣe sọ di mímọ̀ lónìí níbi ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn lọ́jọ́ òní ní olúùlú ilẹ̀ wa Àbújá. Ìgbésẹ̀ náà ló wáyé láti ṣínà fún ìlú Àbújá láti ṣe àmúlò owó tí wọ́n tó ń wọlé lábẹ́lẹ̀ fún ìdàgbàsókè olúùlú ilẹ̀ wa ti orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Àbújá. Bí ẹ kò bá gbàgbé pé ìgbésẹ̀ pípa owó sínú àpò ìṣúra kan lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n fi lélẹ̀ lọ́dún 2015 láti máa fi ìwà òtítọ́ hàn nípa ti owó ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ààrẹ Tinubu ló tún bu ọwọ́ lu ìdásílẹ̀ àjọ kan tí yóò máa rí sí ìlọsíwájú àwọn òṣìṣẹ́ ìjọba. Ìgbésẹ̀ yìí ni yóò máa fi ààyè gba alákòóso Nyesom Wike láti máa ṣe ìdarí ìyànsípò àwọn òṣìṣẹ́ àti ìgbéga lẹ́nu iṣẹ́ ní olúùlú lẹwa Àbújá. Olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ ètò àlàkalẹ̀ Hadiza Usman ló ti sọ di mímọ̀ pé àwọn yóò máa ṣe àgbéyẹ̀wò olóṣù mẹ́ta mẹ́ta fún àwọn alákòóso láti lè mọ bí wọ́n ṣe ń ṣiṣẹ́ sí ní ìparí ọdún, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ nínú fọ́nrán ìpàdé pẹ̀lú alákòóso fún ètò ààbò Mohammed Badaru Abubakar ní olúùlú lẹwa Àbújá. Ó ní ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni yóò máa ṣe àmójútó tí bí àwọn alákòóso wọ̀nyí ṣe ń ṣiṣẹ́ tí wọ́n gbélé wọn lọ́wọ́ bó ti yẹ. Hadiza Usman, ẹni tó fi ìgbà kan rí jẹ́ ọ̀gá àgbà àjọ kan, ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ètò náà ló jẹ́ ètò àgbéyẹ̀wò tí yóò máa wáyé nínú oṣù kínní ọdún tó ń bọ̀ níbàámu àṣẹ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu pa fún àwọn làwọn fẹ́ tẹ̀lé láti rí i pé gbogbo àwọn alákòóso wọ̀nyí tí wọ́n yàn ni wọ́n ṣiṣẹ́ náà dé ojú àmì. Lọ́jọ́ 21 ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ètò ìbúrawọlé fún gbogbo àwọn alákòóso 45 láti bu omi rin èròǹgbà ìṣèjọba rẹ̀ onígun mẹ́jọ tó fi mọ́ gbígbógun ti ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà, ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà Badaru ló ti fi èròǹgbà rẹ̀ hàn láti kọ́gbọ́n láti ọ̀dọ̀ orílẹ̀‐èdè Egypt látàrí bí wọ́n ṣe ṣàṣeyọrí láti gbógun ti àwọn agbésùmọ̀mí. Ó wà ní irú eléyìí ni àwọn yóò fi kẹ́kọ̀ọ́ láti ọ̀dọ̀ wọn lórílẹ̀‐èdè Nàìjíríà láti lè gbógun ti gbogbo àwọn agbésùmọ̀mí ní apá àríwá tí wọ́n ń domi àlàáfíà ìlú rú lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ẹgbẹ́ kan tí wọ́n jẹ́ Coalition of Civil Society Organization ló ti rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti gba àmì ẹ̀yẹ GCON tí wọ́n fi fún igbákejì ààrẹ àná àti ẹni tó jẹ́ adíje dupò ààrẹ látinú ẹgbẹ́ òṣèlú PDP, Atiku Abubakar. Ọ̀rọ̀ yìí ni àwọn ẹgbẹ́ yìí sọ di mímọ̀ lánàá fún àwọn oníròyìn láti ìlú Àbújá láti ẹnu ẹni tí ń ṣe adarí wọn, Ugbole Ẹni Lilian, pé títanná wádìí ìwé ẹ̀rí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ilé ẹ̀kọ́ gíga ìpínlẹ̀ Chicago ló ti mú àbùkù àti ẹ̀gbin bá orílẹ̀-èdè Nàìjíríà. Torí náà, kí wọ́n gba àmì ẹ̀yẹ náà kúrò lọ́wọ́ Àtíkù Abubakar, ẹni tó ṣe agbátẹrù ìgbésẹ̀ náà, àti pé kì í ṣe ẹni tí a lè fi ọkàn tán mọ́ lórílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí adarí. Eléyìí ni kò ṣe ìtẹ́wọ́gbà rárá lápá ọ̀dọ̀ tiwọn àti ọ̀dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ọ̀rọ̀ náà léde. Wọ́n sọ síwájú pé ìwà Àtíkù kò mú iyì wá fún òun alára, bákan náà kò mú iyì wá fún orílẹ̀-èdè Nàìjíríà, àti pé àmì ẹ̀yẹ náà kò tọ́ sí irúfẹ́ ẹni bẹ́ẹ̀. Bákan náà, eléyìí á jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwọn adarí lórílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn tó ń lé ipò aláṣẹ lórílẹ̀-èdè Nàìjíríà. Afurasí Yohana ló ti ṣe àfọ̀mọ́ bí òun àti àwọn akẹgbẹ́ rẹ̀ ṣe ń lo oògùn láti jí ẹ̀yà ara ọmọ ènìyàn tí wọ́n bá ti jẹ́ ọkùnrin, tí orúkọ rẹ̀ ń jẹ́ Usman Sale, ní agbègbè Sabongeri, ìjọba ìbílẹ̀ Toro, ìpínlẹ̀ Bauchi. Ẹni tó sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ gẹ́gẹ́ bí ó ti ṣe sọ níbi tí wọ́n ti ṣe àfihàn rẹ̀ pẹ̀lú àwọn ọ̀daràn mìíràn ní olúùlú ilẹ̀ wa Àbújá. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ wípé láti ìpínlẹ̀ Àbújá, ìpínlẹ̀ Bauchi, níbi tí ń ṣe olùyà iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà ni wọ́n ti ṣe àfihàn rẹ̀. Níbẹ̀ ló ti wá sọ ọ́ di mímọ̀ ní gbangba wálé àwọn pé tí àwọn bá bọwọ́ pẹ̀lú ẹnikẹ́ni tó jẹ́ ọkùnrin, nǹkan ọmọkùnrin wọn ló máa pòórá lójú ẹsẹ̀. Ìlànà sọ di mímọ̀ síwájú pé tí ọkùnrin kan tí àwọn fi oògùn gba nǹkan ọmọkùnrin rẹ̀ ní agbègbè kan tí ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Vitus tí ni wọ́n ti mú lọ fún ọ̀gá àwọn, ìyẹn Yonana Abubakar. Yonana yìí ló ti wá sọ di mímọ̀ wípé òun kábàámọ̀ irúfẹ́ ìwà tí òun rawọ́lé yìí, wípé kò ní dùn mọ́ òun nínú tí wọ́n bá fi òògùn gba nǹkan lára rẹ̀. Alábòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá Uwai Musa Muhammed, ẹni tó fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé lọ́jọ́ 28 oṣù kẹsàn-án ni àwọn gbọ́ sí ọ̀rọ̀ náà pé àwọn ọdẹ ògbóǹtarìgì ni wọ́n ti rí ọwọ́ tó àwọn mẹ́ta tí wọ́n fi oògùn gba nǹkan lára àwọn ọkùnrin. Òní báyìí lọ́wọ́ òfin ṣe bà wọ́n tí wọ́n sì fi di èrò àgọ́ ọlọ́pàá. Ìròyìn ilẹ̀ òkèrè. Alákòóso fún ètò agbára lórílẹ̀‐èdè Israel, Israel Katz, ló ti fi ọwọ́ sọ̀yà pé orílẹ̀‐èdè rẹ̀ kò ní jẹ́ kí àwọn ohun èlò àti ohun àlùmọ́ọ́nì àwọn dé ìlú Gaza àfi tí wọ́n bá yọ̀ǹda àwọn ènìyàn tí àwọn ọmọ ológun Hamas jí gbé sí àhámọ́ wọn lópin ọ̀sẹ̀ tó kọjá. Alákòóso náà ní àwọn ohun èlò bíi iná mọ̀nàmọ́ná àti omi àti epo ni kò ní dé ìlú náà àfi tí àwọn ará ìlú Israeli tí wọ́n bá ti gba ìyọ̀ǹda padà sí ilé wọn, gẹ́gẹ́ bí ó ti ṣe jẹyọ nínú àtẹ̀jáde èyí tí ó fi léde. Ìròyìn sọ dímọ̀ pé àwọn ènìyàn láti Israel tí wọ́n tó 250 àti àwọn ènìyàn àjèjì ló ti jí gbé lọ sí ìlú Gaza níbi ìkọlù àwọn ọmọ ológun Hamas. Bákan náà ló ṣe ikú pa àwọn ènìyàn 1200 káàkiri ìlú orílẹ̀-èdè Israel. Bákan náà ni orílẹ̀-èdè Israel ti gbógun ti àwọn Hamas padà lójú ẹsẹ̀. Lára rẹ̀ láti rí bí wọ́n ṣe ṣe ìdádúró iná, epo àti omi tó ń lọ sí ìlú Gaza níbi tí àwọn ikọ̀ ọmọ ológun yìí tí wọ́n fi ìkàlẹ̀ sí. Lákòótán, ìròyìn eré ìdárayá. Agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, Victor Osimhen, ló ti ń fi ojú sọ́nà láti fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ àbí pa ìtàn Yakubu Aiyegbeni àti Ṣẹ́gun Ọ̀dẹ́gbàmí rẹ́ níbàámu bí ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles yóò ṣe máa kojú orílẹ̀-èdè Saudi Arabia lónìí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ èyí tí ó ti ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Victor Osimhen ló mi àwọn fún ìgbà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú orílẹ̀-èdè Sao Tome and Principe, èyí tó jẹ́ ìfẹsẹ̀wọnsẹ̀ gbẹ̀yìn fún ìdíje kòmẹ́sẹ̀yọ AFCON ti ilẹ̀ adúláwọ̀. Eléyìí ló mú kí Victor Osimhen jẹ́ agbábọ́ọ̀lù tó ti mi àwọn jù níbi ìdíje náà. Bákan náà ni Osimhen ti wà lẹ́yìn àwọn agbábọ́ọ̀lù àná ti orílẹ̀-èdè Nàìjíríà bíi Ayégbéni, Ṣẹ́gun Ọ̀dẹ́gbàmí, Rashidi Yekini, ẹni tó ti gbá góòlù 37 fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Tí Osimhen bá gbá góòlù oníbẹ̀ta wọlé lónìí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ kojú orílẹ̀-èdè Saudi Arabia, ìgbésẹ̀ náà á mú Victor Osimhen bọ́ sí ipò kejì gẹ́gẹ́ bí ẹni tó ti gbá góòlù 23 wọlé nínú ìwé ìtàn eré ìdárayá orílẹ̀-èdè Nàìjíríà. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti yọ olúùlú ilẹ̀ wa Àbújá kúrò lábẹ́ ìṣèjọba àpò ìṣúra kan ti orílẹ̀-èdè Nàìjíríà. Alákòóso àti ẹni tó dàbí olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti sọ di mímọ̀ wípé lóṣù mẹ́ta mẹ́ta ni àwọn yóò máa ṣe àgbéyẹ̀wò fún gbogbo àwọn alákòóso tí wọ́n yàn sípò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹgbẹ́ kan tí wọ́n jẹ́ Coalition of Civil Society Organization ló ti rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti gba àmì ẹ̀yẹ kan tí wọ́n pè ní GCON lọ́wọ́ adíje dupò látinú ẹgbẹ́ òṣèlú PDP, Àtíkù Abubakar. Ìròyìn ilẹ̀ òkèrè: alákòóso fún ètò agbára lórílẹ̀‐èdè Israel, Israel Katz, ló ti fi ọwọ́ sọ̀yà wípé àwọn kò ní jẹ́ kí àwọn ohun èlò àti ohun àlùmọ́ọ́nì àwọn dé ìlú Gaza mọ́ látàrí ìkọlù àwọn ọmọ ológun Hamas. Lákòótán, lẹ́ka ti rìn eré ìdárayá, Victor Osimhen ni ó ṣeéṣe kó pa ìtàn kan rẹ́ èyí tí àwọn agbábọ́ọ̀lù àná tí wọ́n ti fi lélẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa. Àwa la ó máa ṣe kan, nǹkan ò ní ṣe wá. Àsìkò ọlá Jímọ̀ òní.